Number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Oluwadamilare Badmos with the Carnival Radio News Update. To begin the news this evening, the federal government has announced the creation of a high-level committee to streamline and standardize fee payment processes across the country's tertiary institutions. This is a bid to improve the financial operation between Nigerian universities and the Nigerian Education Loan Fund. The Minister of Education, Dr. Tunji Alausa, made the announcement in Abuja today after a closed-door meeting with vice chancellors of universities and NELFUND management. Addressing the media after the meeting, Alausa emphasized that while universities have been receiving funds on time, there is a crucial need to improve the timelines and processes involved in the disbursement and notification system. He explained that there was no fraud in NELFUND as speculated by the Independent Corrupt Practice and Other Related Offences Commission. Meanwhile, the Senate today passed a proposed 1.3 1.7 1.783 trillion naira statutory appropriation bill for the Federal Capital Territory for the 2025 financial year for second reading. President Bola Tinubu formally presented the budget proposal in a letter addressed to the Senate President, Godswill Akpabio, urging the senators to fast-track the passage to facilitate critical development projects within the FCT. In the letter, which Akpabio read, Tinubu emphasized that the budget presentation complies with Section 299 of the Nigerian Constitution, empowering the president to lay the FCT's budget before the National Assembly. The president highlighted that the proposed budget would be key sector, including health, social welfare, agriculture, and employment, stressing that its passage is critical for delivery and effective and service-oriented administration to FCT residents. In the meantime, Lagos State Government has announced plan to introduce monthly and quarterly rent payment options, aiming to ease the financial burden on residents, particularly low-income earners struggling with large upfront rental payments. State Commissioner for Housing, Moruf Akinderu Fatai, disclosed this during the 2025 ministerial press briefing to mark Governor Babajide Sanwo-Olu's second year in office. According to Akinderu Fatai, the initiative is a continuation of the state's commitment to making house more affordable and accessible. On the foreign scene, U.S. President Donald Trump asked Syria's new leader on Wednesday to normalize relations with Israel after offered a major boost to the war-ravaged country by announcing the lifting of sanctions. Trump's on a state visit to Riyadh become the first U.S. president in 25 years to meet a Syrian leader, Ahmed al-Sharaa, an erstwhile Islamist guerrilla and one-time jihadist who had been On a U.S. wanted list and lead the overthrow of Bashar al-Assad in December. The interim Syrian president and Trump's warning match suite shook hands in as they met jointly with Saudi Arabia de facto leader Crown Prince Mohammed Ibn Salman and by video link with the Turkish president Recep Tayyip Erdogan, the key supporter of the new government in Damascus. Turkey, Saudi Arabia had both advocated reconciliation with Syria, but the move is the latest to put Trump at odds with Israel, which has voiced pessimism over the Syria and ramped up strike to degrade the long-time adversary military capabilities. On the foreign scene, in the interesting world of sports, pardon, Flying Eagles goalkeeper Ebenezer Akot has boosted South African cannot stop the team from securing a place in the final of the 2025 African U20 Cup of Nations. The seven-time champions and Amajita will clash in the semi-final at the Suez Canal Stadium, Ismailia on Thursday. It will be the fourth ever meeting between both countries at the U20 AFCON finals. They have won one each, with other game ending in draw. Akot stated that the Flying Eagles want to win the trophy after scoring a place as the 2025 FIFA U20 World Cup. And with that, we've come to the end of Carnival Radio News Update. You can download the Carnival Media app on Google Play Store and iOS App Store. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Oluwadamilare Badmus. Thank you for listening. Enjoy the rest of your day. Good evening. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn rèé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Ìjọba àpapọ̀ ti kéde ìdásílẹ̀ kọ́mítì kan tí ó máa ṣètò àti ṣàfihàn ọ̀nà tí ó dọ́gba fún bí owó ilé ẹ̀kọ́ àgbà ó ṣe máa jẹ́ sísan jákèjádò iléèwé gíga lórílẹ̀‐èdè yìí. Ìpinnu yìí ni ó mú kí àtúnṣe ìtẹ̀síwájú àjọṣepọ̀ tó wà láàárín ilé ẹ̀kọ́ gíga àti àjọ tó ń ṣètò àyẹ̀wò àti àjọ tó ń ṣètò ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́, ìyún àjọ NELFUND, túbọ̀ lọ síwájú sí i. Mínísítà fún ètò ẹ̀kọ́, Ọ̀mọ̀wé Túnjí Aláùsá, ló sọ̀rọ̀ náà di mímọ̀ bẹ́ẹ̀ lónìí Lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú àwọn igbákejì ọ̀gá fásitì gbogbo àti àwọn alákòóso àjọ NELFUND. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún, Aláùsá sọ ọ́ di mímọ̀ pé kò sí ìwà àjẹbánu nínú àjọ tó ń ṣàkóso ètò ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́, ìyún àjọ NELFUND, gẹ́gẹ́ bí àjọ tó ń tọpinpin ẹ̀sùn ìwà ìbàjẹ́ àti àjẹbánu ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ẹ̀wẹ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ yìí ti tẹ́ pẹpẹ àbá ètò ìṣúná olú ìlú ilẹ̀ yìí, Àbújá, tírílíọ̀nù 1 lé ní 500 ó lé fún ètò ìṣúná ti ọdún 2025, èyí tó wọ ìpele kejì lónìí. Ààrẹ Bọ́lá Tinubu tí ó tẹ́ pẹpẹ àbá ètò ìṣúná ọ̀hún nínú lẹ́tà kan tí ó kọ ṣọwọ́ sí olórí ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Godswill Akpabio. Níbẹ̀ ló ti ń rọ àwọn aṣòfin láti tètè buwọ́ lu àbá náà kí àwọn iṣẹ́ ìdàgbàsókè pàtàkì ó lè bẹ̀rẹ̀ nílùú Àbújá. Nínú lẹ́tà ọ̀hún tí Akpabio kà sí gbogbo ilé létí, níbẹ̀ ni Ààrẹ Tinubu ti tọ́ka sí orí ọ̀rọ̀ orí ti tọ́ka sí orí 399 nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ń fún ààrẹ láǹfààní láti ṣàfihàn àbá ètò ìṣúná olú ìlú ilẹ̀ yìí síwájú àpapọ̀ àwọn aṣòfin fún àgbéyẹ̀wò. Ààrẹ ló wáá ṣe lálàyé pé ètò ìṣúná ọ̀hún ni wọ́n ó fi gbọ́ bùkátà ẹ̀ka ètò ìlera, ààbò àwùjọ, ẹ̀ka ètò ọ̀gbìn àti ìpèsè iṣẹ́. Ó ṣe àfikún pé fífi owó ìṣúná náà gbọ́ bùkátà wọ̀nyí ló jẹ́ àfojúsùn pàtàkì láti lè mú àǹfààní ìjọba dé bá àwọn olùgbé ìlú Àbújá. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde ìlànà láti lè máa sanwó ilé. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde ìlànà láti máa sanwó ilé ní oṣooṣù àbí oṣù mẹ́ta mẹ́ta gẹ́gẹ́ bí ọ̀nà láti mú àdínkù bá ìrora tí ètò ìṣúná ti mú bá àwọn olùgbé ìpínlẹ̀ náà, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n owó tásọ̀rẹ́ ló ń rogún sí àpò àsùnwọ̀n wọn. Kọmíṣánná fún ọ̀rọ̀ ilégbèé Moruf Akinderu Fatai ló sísọ lójú ọ̀rọ̀ náà níbi ìjábọ̀ àwọn oníròyìn àti àwọn mínísítà tí wọ́n ṣe ti ọdún 2025 ní ìsàmì àyájọ́ ọdún kejì tí ìṣàkóso gómìnà Babájídé Sanwó-Olú ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní sáà ẹlẹ́ẹ̀kejì. Akinderu Fatai yọjú ọ̀rọ̀ náà síta pé ìlànà ọ̀hún ni yóò jẹ́ ìtẹ̀síwájú ìgbésẹ̀ eléyìí tí wọ́n gùn lé látàrí àti lè jẹ́ kí ilégbèé kó wà ní àrọ́wọ́tó tí ó sì rọrùn fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Carnival Radio. Ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ayélujára www.carnivalmedia.ng. Títí ìgbà míì, ẹ ṣé kẹ́ni àṣálẹ́ eléyìí tó dára.